Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo àkú oríire o. Bẹ́ẹ̀ ni, bá àkú oríire nítorí pé Ìgbòho tún ti jẹ́wọ́ ọmọ ọkọ. Bẹ́ẹ̀ ni Ìgbòho ti jẹ́wọ́ ọmọ ọkọ. Májàsọ́lá mi Sunday o. Májàsọ́lá táwọn ayé ti mọ̀ sí Ìgbòho. Àgbàdá ńlá tó yan gúgúrú wàhálà ni. Kò ràwìn kò tàwìn májà tó sí wọlé àná. Eruku ṣàyà díndín ọkùnrin ogun. Bẹ́ẹ̀ ni oníyàwó kúkúrú wúwo lọ́jọ́. Ọmọ burúkú wúlò fún wa lọ́jọ́ tí jọ̀gbọ́n bá dé. Ah! Ọmọ Adéyẹmọ ti ṣe kí ni? Ó ti gba ọ̀nà àrà yọ. Ó ti jẹ́wọ́ ìdí tó fi ń pè ní Májàsọ́lá òòṣà. Owó baba Dámì. Látàrí ọ̀rọ̀ tí bàbá sọ, bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ tí bàbá sọ yìí o, ǹjẹ́ ẹ mọ̀ pé jìnnìjìnnì ti wá bo every gbogbo àwọn ọmọ Fúlàní báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Malami ti ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni o, Malami ti ń bẹ̀bẹ̀. Ó ti ń bẹ̀bẹ̀ o, Malami ti ń bẹ̀bẹ̀. Malami ti ń rawọ́ ẹ̀bẹ̀ o, Malami ti ń rawọ́ ẹ̀bẹ̀. Látàrí ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ sọ, tó fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá, tó fi ránṣẹ́ sí bàbá Tinubu pé ẹ wá, àwọn ọmọ Yorùbá ò lè gbà á lè mú mọ́ra mọ́ o. A ò lè mú mọ́ra mọ́. Yorùbá ti ṣetán láti gba òmìnira. Ọmọ Adéyẹmọ, káre bàbá. Bàbá mo kí yín dáadáa o. Ó ti wá di ohun tí jìnnìjìnnì ń bá àti Fúlàní o, àtàwọn Fúlàní kàbá gbogbo wọn pátápátá ní jìnnìjìnnì ti ń bá, nítorí pé ọmọ Adéyẹmọ ti gbaná lójú wọn, ó ti gbéná wojú gbogbo wọn. Gbogbo wọn gan sìn, wọn ò lè sọ pàtó ibi tó ń ṣe wọ́n mọ́. Yorùbá Nation, àní Ọlọ́run ọba dìídì fi olóyè Sunday Igboho, ó fi jíǹkí wa ni. Mo fẹ́ lè sọ pé Ọlọ́run fi ọmọ Adéyẹmọ, ó fi dá wa lọ́lá. Òun ló fi dàbí wípé gbogbo nǹkan tí bàbá bá ti sọ síta báyìí, bí ẹ̀rù bí ẹ̀rù òun ló máa ń jẹ́ fún àwọn agbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ ni bí ẹ̀rù bí ẹ̀rù ló máa ń jẹ́ fún wọn. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Ọlọ́run ti fi èèyàn gidi ta wá lọ́rẹ. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ já gbọ́ tí àwọn ènìyàn sọ. Àní inú mi máa ń dùn ni nítorí pé mo tò pẹ̀lú àwọn olóríire, nítorí mo tò pẹ̀lú àwọn alálùbáríkà, àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n ń wá ìlọsíwájú ará ìlú. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn sọ. Kúrò sọ bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni bàbá a kí yín dáadáa. Bẹ́ẹ̀ ni bàbá wa bákan náà olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá mórí nǹkan fìrí tá a bá rí ní ká sọpá rere ẹ̀. Nítorí àgbà yín ní bàbá wa o. Kódà àgbà fẹ́ lè sọ pé ẹ̀yin ni Mèsáyà tí Ọlọ́run rán wá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ni Mèsáyà tí Ọlọ́run rán wá o. Bákan náà làwọn ènìyàn mi tún gbé mi débẹ̀. Wọ́n ní bí ẹkún bí ẹkún ní tẹgbére, sọ́rí, ó ti ń dọ̀fọ̀. Wọ́n ní kí Malami máa ké lọ ní o, ní ohun tó bá lọ yìí. Wọ́n ní yóò ké kú ní nítorí wípé àwa gan ò ṣetán láti gbọ́ ẹ̀bẹ̀ Olóyè Sunday Igboho ṣá. Wọ́n ní Malami kò ní bọ́ nínú ẹ o, kò ní bọ́ nínú ìyọnu tó wà lágbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ ká pé iṣẹ́ rí ìjọba, gbogbo àwọn ìjọba pátápátá àti àwọn èèyàn tó jẹ́ pé wọ́n níṣe nínú bí ìlú yóò ṣe ní orí ìsinmi, àti wípé wọ́n níṣe nínú pé wọn ò fẹ́ kí ìlú yìí ní lọ síwájú. Ó dìgbà tẹ́ ẹ bá tó fi ọmọ Adéyẹmọ sílẹ̀ kẹ́ ẹ tó lè lálàáfíà. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ yìí ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀daràn rárá. Bàbá tiwa ni. Bàbá tiwa ò ṣe ọ̀daràn nítorí pé ó jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá náà ti ṣetán láti dúró tì í gidigidi.
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe é. No going back. Olóyè Sunday Igboho ṣà kú iṣẹ́ o. Ọlọ́run á fún ẹ ní èrè ayọ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ nìkan tún gbé mi dé. Bákan náà tún ni Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ kan bákan náà kì í sì í ṣe adàlúrú. Olóyè Sunday Igboho jẹ́ aṣojú tí gbogbo àwa ọmọ Yorùbá ní ó yá wa lọ ṣojú wa, nítorí pé ìwọ lọ́lọ́run rán sí wa. Bẹ́ẹ̀ ni bàbá wa kí yín jáde, Professor Banji Akintoye. Kudos to you, bàbá. Bàbá wa, bàbá àgbàlagbà, Professor Banji Akintoye. Gbogbo àwọn ọmọ Yorùbá tọkàntọkàn la sọ pé digbí la wà lẹ́yìn, digbidigbi báyìí la wà lẹ́yìn yín o, nítorí ikú kan ò ní í pa láṣẹ Èdùà, apá ọ̀tá, apá ayé, apá ẹnibi kan kò mà ní káyì, nítorí ṣe rí lẹ́tà tẹ́ ẹ send sí bàbá Tinubu, ó nípa tó kó fún wa, àbí ó nípa tó kó fún wa tó dẹ̀ jẹ́ pé àwa gan mọ rírì ẹ̀. Yorùbá Nation is a task that must be done. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ó jẹ́ nǹkan tó jẹ́ pé Ọlọ́run ti lọ́wọ́ sí tó dẹ̀ máa ṣẹ. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa ran yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, á túbọ̀ mú wa borí àwọn ọ̀tá wa láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no retreat, no surrender. Ṣẹ̀rẹ́yìn bàbá wa méjèèjì, ọkàn wa kàn máa ń balẹ̀ tá a bá ti ní yín lẹ́yìn, nítorí wípé ọkàn wa balẹ̀ pé ẹ wà lẹ́yìn wa bíi ké. Bẹ́ẹ̀ ni, ọkàn wa balẹ̀ torí pé a ní ẹni ní mo sàn. Bẹ́ẹ̀ ni kan tí jọ́kọ́ mi oníṣẹ́ rí Malami. Ó fẹ́ dàbí pé ó ìrònú àti ìbànújẹ́ ló máa wà. Òun náà ló fi lo ìgbáyé bàbá Buhari tó fi jẹ́ pé ó silent, but ó wá lọ fi bẹ́ẹ̀ dá silence opposition àti self-determination groups tiẹ̀ tóun náà lọ dálẹ̀. Bẹ́ẹ̀ má jẹ́ tán yín, Yorùbá must be free. Malami is wasting his time begging Yorùbá. We will not accept. Bẹ́ẹ̀ ni, a ò ní gbọ́. Ó kàn ṣe kí ni? Ó kàn ń fa àkókò rẹ̀ ṣòfò ní o. Àwa ọmọ Yorùbá ò ní gbà. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, bá ń bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ bá like, ẹ share, ẹ subscribe jọ, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀. Ẹjọ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ó máa láò ní dé bá. Yorùbá Nation is the only way. No retreat, no surrender. La fi ń kí yín pé ó dàbọ̀.